Ìlà kíkàbọ̀ lórí ìkànnì Tùngbà 100.9 FM lórí ètò Ewé Ìwòyí. Ẹ wò ó, ẹ̀yin náà bá ṣe máa ń ṣe ní gbogbo ìgbà lórí ètò Ewé Ìwòyí. Ẹ̀yin ewé ìwòyí tẹ̀ wá ń lé tẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, àwọn èwe tó wà láyìíká yín, ẹ pè wọ́n pé àkókò ti tó o láti gbọ́ ètò Ewé Ìwòyí. Àwa èwe ìwòyí, àwa èwe ìwòyí, àwa èwe ìwòyí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé atẹ́gùn ò ṣeé gbé, bẹ́ẹ̀ ni àwọ̀ erin ò ṣeé ṣe gángan. Ayé ń lọ, à ń tọ̀ ọ́, ayé ò ṣe bá lérí, wọ́n lè ṣe ní léṣe. Àwa èwe ìwòyí, kí a ṣọ́ra ṣe níbikíbi tí a bá wà, kí a mọ irú ọ̀rẹ́ tá à ń bá rìn, kí a mọ ibi tí à ń lọ, kí a mọ irú èèyàn tí à ń bá ṣe. Ìfura ṣe pàtàkì ní ayé tí a wà yìí. Gẹ́gẹ́ bí mọ̀ pé gbogbo nǹkan ló ń ṣẹlẹ̀ ní dáadáa àti ní ìdàkejì. Ìjínigbé, ìfipábánilòpọ̀, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ láyìíká wa. Ibi tí a bá ń lọ, kí a fi tó èèyàn kan létí tàbí àwọn òbí wa. Ẹ jọ̀ọ́, ìmọ̀ràn tèmi fún yín ní àárọ̀ yìí nìyẹn. Èmi náà ni Adétọ́lá Àdìó tẹ́ mọ̀ sí Aunty T. Ẹ pè mí ní Sisi Iléèwé tàbí ẹ pè mí ní Ìyá Ìwé, èmi náà lẹ́ ń ké sí.